Fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn òṣìkà, ikùn òṣìkà ó. Ààyè rọra ṣe. Ó ti ra ẹ̀pẹ̀, ó yẹ kó sanwó òkúta. Ó yẹ àgàrà.
So how was your trip?
Fine, darling. Darling, ṣé kìí ṣe pé ọ̀dọ̀ ló kó tí tap tó kúrò nípa?
Oh, ṣó possible kí n kúrò ní kí n ṣe tap rẹ̀?
Kò sí tap kan ṣe lọ sí. Bí ṣe wá dà sí gbogbo ilé sí gbogbo ìsà. Darling, o ò lè believe pé kò sí tap kankan tó wà mọ́, gbogbo ilẹ̀ yẹn dẹ̀ wet.
Ah. Ṣé mo ní tap wà locked?
Yeah,
Mo ń gbọ́ sound sílẹ̀.
Keep quiet. Kí ló ṣe tó ń bọ̀?
Àwọn airlines yìí, bó ṣe ju eléyìí ní jùkújù sí. I don't understand them. Ẹ kò fragile. Tí bàbá tag ẹ̀ pẹ̀lú fragile nǹkan, gbogbo bọ́ọ̀sì bá ti ya tán kí tó délé.
Ṣé o mọ̀ pé ìyàwó méjì ní nínú ilé yìí nísìnyí? Gbogbo àǹfààní tí ìyáálé mi ní nínú ilé, òun lèmi náà ní.
What kept you so long?
Mo rí eku kan ni. Eku yẹn tóbi gan. Ó gbà báyìí, ó tún gbà báyìí, ó gbà báyìí, ó gbà báyìí.
Kò jọ, ah ah.
Ṣé
Ah, aṣojú lọkọ mi. Eku lásán lásán lórí ló ń gbọ́n ló ń ṣífà tó tó yìí.
No, mi ò gbọ́n, mo kàn ṣe bí kò ṣe ń ṣe.
Ẹ ṣé pé ló wá ṣe tap tó ti tap padà ni?
Oh, tap.
Tap.
Ó dà pé tap yẹn ti ní fault ni.
Òpè. Tó bá rí ohun tójú ẹ̀ rí, ó ò ní lè dé sọ.
Eku yẹn ṣá, ó ṣá gbà báyìí.
Eku. Eku ordinary rat. Ọkùnrin gbélé bá dá ni ẹ̀, honestly.
Ó yá ojú tí mo di kẹ́kẹ́ kẹ́kẹ́ pariwo wájú.
Eku náà wà dára.
Mi ti jẹ́ ká ti kọ́ kún mi náà.
Ṣé torí eku náà ló ṣe ń gbọ̀n báyìí?
It's a very big rat.
Oh God.
Ẹ̀mí àìrí. Ọmọdé burúkú, ọmọdé burúkú, ọmọdé bojú wẹ̀, ó bojú wẹ̀. Ọjọ́ kan ní ìrókò, òjò kan lolúwere ń pani.
You like it?
Yeah, I love it.
I know.
Mo lọ láàbùn wọn yẹn.
Wàhálà ìkìpọ̀ mọ́ yẹn.
Wọ́n á ṣe wá fi 2 hours sí oúnjẹ tó máa bínú púpọ̀.
Mo kàn láì.
Ah, ọkọ, kí ló dé tó ń fárí alápadà bọ̀ sí? Ṣé kò yẹ kó pè mí pé oúnjẹ ti délẹ̀ kí wọ́n jẹun? Àbí ò mọ̀ wípé àwa méjèèjì ló lẹ́tọ̀ọ́ láti wá jẹun nínú ilé?
I'm sorry.
Sorry for what?
Pé mo delay ẹ láàárọ̀.
Fẹ́ràn mi. Ah ah. Ṣé o lè káyé ìgbà tẹ́mi fúnra mi ti dá ẹ dúró títí títí títí? Ah, that's not a big deal now. Do you like the food? You like the taste?
Yes.
Àgbàyà òpònú. Gbẹ́rẹ́ sí ẹni jẹun. Ìyàwó ẹ̀ wọ́n jẹ́ sí ẹ̀kọ́ ṣá.
Fẹ́ràn mi, kí ló tó jẹun? Mo fi ọ̀rọ̀ ṣeré lórí fọ́ọ̀kà.
Oh.
Kí ló dé tó jẹun? Ṣebí wọ́n ló compliment oúnjẹ yìí few minutes ago pé ó dùn. So why you not eating?
Mo kàn lose appetite ni.
Kí ló dé tó ń bí apá? Ó ti gbé afẹ́fẹ́. Ó di dandan kó bá wọn ká ìjì.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan náà? Ah, kí ló ṣe ẹ́? Nǹkan tó bá ń disturb ẹ lọ́kàn, sọ fún mi, I am your wife. Kò ṣáà sẹ́ni nǹkan tó súnmọ́ ẹ̀jẹ̀ mi náà lọ. Even ìwé mímọ́ kan sọ pé ìyàwó èèyàn ó súnmọ́yàn níbi iṣan ọrùn èèyàn. So kí ló ń fi pamọ́ fún mi?
Àlá tí ajá bá lá, inú ajá ni máa ń kú sí. O gbọ́dọ̀ fọ́.
Kò sí. Appetite mi kàn drop ni. But mo wà okay. Mo wà okay. I'm just not.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Kí ló ṣe ọgbọ́n tí ò ṣẹlẹ̀ mí rí? Kí ló pọ̀ ẹ́ nínú pọ̀? Kí ló pọ̀ ẹ́ lọ́kàn pọ̀? Tí ò jẹ́ ká gbádùn. Ah, if you have any problem at work and you don't want to share with me, then fine, deal with it on your own. Ah, oh, bá mi sọ̀rọ̀, o tún fi ní mi lára. I know you're a workaholic. It has to do with one contract or business or one thing or the other that I don't freaking care about. Ìwọ ló wáyé wá ṣiṣẹ́ bí aago. Ẹ̀mí iṣẹ́ tó dẹ̀ ń wò yẹn, ó gùn jẹ̀mí èèyàn lọ. Ah, ah, I have tried my best. Kí ló ṣe ò sọ? Kí o ṣe kọ́kọ́, o dẹ̀ tún fi tètè, o tún fi ní èmi fúnra mi lára. Àwọn ọkùnrin bá jẹjẹ, tó bá dẹ̀ wẹ̀ kó má jẹ́ kó dà fájà ìwọ ló mọ̀. Wọ́n ló ní ayé tó wá tó ní ẹ lára.
Ọkọ wa, ṣé kí ló jẹ sílẹ̀? Ọ̀dẹ̀.
Hello, hello, sister. Sir. Kí ló ṣe? Bàbá ta, bàbá ta, bàbá ta. Ah, àdúgbò ní bọ́ọ̀sì gan. Àwọn boys dey stupid gan náà, wọ́n máa ṣe bí nìyẹn. Ṣé ọkọ mi? Ṣé ọ̀rẹ́ mi? Wọ́n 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 dárí bí obìnrin. Get you.
Mímọ́ mímọ́.
Visitors room rẹ̀, you'll be comfortable here till tomorrow.
Ẹ ṣé gan. Ẹ̀yin náà rà láàánú sir.
In case tó bá need anything, kàn pè mí, mo wà lókè.
Okay, sir.
Ṣé get? All right.
Ẹ ṣé gan, sir. Thank you, sir.
Hello? Àwọn máa fẹ́ jẹun ọkàn sẹ́.
Sir.
Mo ti check in room yẹn.
Ó ní program kan tí máa ń wò, so máa wò pé kí n fi opportunity yẹn wò. Nígbà tí.
Ẹ ṣe àti ìyá rẹ̀ pọ̀lá tó lè máa ń wò tèmi kí n fẹ́ miss.
Okay, sir.
O lè rí tèmi tán, ó ní bó ṣe máa come out. Tell me, kí ló ń ṣe níbi tí mo ti rí ẹ yẹn?
Mo jáde ni, so bike mọ́tò wá gbé mi, epo wá tán nínú bike ẹ̀. Ṣùgbọ́n wọ́n pé kí n gba ẹ̀yìn ẹ̀ kí n jáde sí next street láti lọ gbé bike tó máa gbé mi lọ sílé. Báwọn boys ẹ̀ bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní harass mi nìyẹn.
Àdúgbò tí mo ti rí ẹ yẹn dangerous gan. Àwọn boys ẹ̀ máa ṣe àwọn àmì ẹ̀yìn ni. In fact, a ti report wọn fáwọn ọlọ́pàá several times and we hope one day they will do something about it.
Ẹ ṣé gan, sir.
Ah, no, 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 Àmín, àmín, àmín.
Ẹ̀yin náà rà láàánú.
So tell me about you.
Adébímpé lorúkọ mi, sir.
Ah.
Bẹ́ẹ̀ni, sir.
Bímpé. You know, it's actually a very nice name.
Ẹ ṣé gan, sir.
Olúwa ló ṣeun. You know, ẹ̀kan tí mo rí yẹn, bóyá ṣe ń bọ̀ ní mọ́tò, mo rí pé ọmọ yìí náà bad, a fine girl. And I just like you.
Ẹ ṣé gan, sir.
You know.
Thank you.
I like you. So next time, wọ́n máa gbá ibi tó bá yẹn mọ́.
Ṣé gan, sir.
Kọ́ ló máa jẹ́ kí wọ́n lọ kó sọ́wọ́ ni o. You know, ló máa jẹ́ kí wọ́n lọ kó sọ́wọ́ àwọn tó máa ṣe ṣàkàṣàkà, àwọn yamayama. Without any benefit. One has to be very careful.
Mi mọ̀, sir.
Yeah.
Ẹ ṣé gan.
Oh, you're welcome.
Ẹ̀yin náà rà láàánú lágbára Ọlọ́run. Ẹ rà láàánú. Ẹ ṣé gan, sir. Ẹhẹ́, program yẹn ni.
Oh, really?
Yeah.
So, wọ́n ló máa wò?
Máa wò gan.
Bò kí Fẹ́mi ṣe kan tó mọ̀ wá, ó máa ń kọ́yàn lọ́gbọ́n, èèyàn máa ń lẹ́nu ṣe láti bẹ̀rẹ̀ and all that. Ah, so, you know, actually, checking some mind before. See, I like you.
Ẹ ṣé gan, sir.
And instead of my fi dá sọ́nù yàrá yẹn, mo kàn lè take care for the night. Yeah.
No, sir, ẹ má ṣì mí gbọ́ o.
Kí ló ń ṣe ẹ́?
Bẹ́ẹ̀ ṣe wò mí, mi ń ṣe ọmọ burúkú o.
Ọmọ burúkú báwo?
Mo kàn sáré lọ get àwọn kankan ní o pé kí n sáré padà sí ilé.
Babes, listen to me. Listen to me, listen to me. Listen to me.
Sir.
Èmi náà já tán. Fine, o wà okay, but I'll pay you. Obi, though I'm married, but ìyàwó mi ò sí around. But they help her, we can help each other. Ìtàwọn bó ṣe fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ ló fò tọkọ fẹ́ useless ẹ̀yẹn pé ẹ̀mí mọ́ ọdẹ tẹ́jọ́ sọ bí ayé tẹ́jọ́ sọ lọ́fẹ̀ẹ́ sàn tán ni àbí nǹkan kan kò yẹ. But don't worry, èmi á fún ẹ lówó gidi before ká tó parí, tó bá tún ṣe ara tó bá tún tẹ́ mi lọ́rùn, màá tún fún ẹ lówó tó wà make sense lẹ́yìn.
Ṣé nǹkan tí mo try láti sọ ni pé. Wo ẹni tí.
Ìgbà gbogbo ìṣẹ̀lẹ̀ èmi náà máa wọ́n dán ẹ̀.
Pé kí n ṣe ọmọ burúkú, ẹ má rò bẹ́ẹ̀ o. Ẹni tí mo ilẹ̀ ó ṣe ní o, ilẹ̀ tó ṣú ni, ẹ má ṣe bẹ́ẹ̀, ọ̀nkú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ta ló ń kú ẹ?
Ọ̀nkú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣe ṣe máa fọ́ọ̀mù bá fọ́ọ̀mù church girl fẹ́ mi sè ni.
Ọ̀nkú, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ilẹ̀ mi Ok, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ ilé wa, ẹ jẹ́ kí n wá.
Fọ́ọ̀mù church girl àbí? Lọ́bọ̀ níbi. Babes. Babes.
Mo ṣeré ni mi nẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo kàn bẹ́ẹ̀ ṣeré ni jàre. Ẹ baby, dìde jàre. Ẹ wo wọ́n ti rẹ TV yẹn, program ẹ ti bẹ̀rẹ̀. Àǹtí. Yé! Mo ṣe ṣe. Mo ṣoore ni mo ṣe yín mi ní ẹ. Ok, ṣe ṣe ìwọ Ọlọ́run gbọ́ mi ṣe kankan. Mo kàn ṣeré ni mo. Yé! Yé! Ọmọ! Àǹtí! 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 Ẹ dìde! Àǹtí, dìde!
Ó pẹ̀lá bá ò dájẹ́. Ó péjọ ò dájẹ́. Ó pọ̀rọ̀ gidigba ó wá káwọ́ kò rí. Ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Ojú rí ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Dára ẹ̀, dára ẹ̀, dára ẹ̀. Ẹnu
Síkírù! Síkírù!
Kò lè rí,
Síkírù!
Sá, ọ̀gá o. Sá, sá.
Wá síbí.
Sá.
Ẹ̀mí àìrí dákun dákun dábọ̀.
Ah, ẹ dúró. Kí ló ṣe bòlò abolo túmọ̀?
Ẹ̀yìn mo ṣe surveillance lọ ni pé àbá ìmọ̀ a lè san èèyàn kan ti lè fo kínní kó fò wọlé òun pé kí n lọ sẹ́kìn rẹ̀.
Ayé, shut up. Ó gbé tó fi ń gbálẹ̀ òun fi surveillance ọ̀dẹ̀. You okay?
Bẹ́ẹ̀ sà, rẹ̀ sà, rẹ̀ sà. Ẹ wọ́n bínú ọ̀gá o. Ṣé kí ni tí mo porúkọ rẹ̀? Kí ni APC? Kí ni funfun gíga o tí mo fẹ́ afẹ́fẹ́? Ẹ mọ̀ bínú, kò síṣẹ́ ni.
Tí kì í ṣe kí ni?
Bẹ́ẹ̀ fi ń sun ni.
Tí wọ́n bá ẹ̀ fi ń sùn. You're stupid. Oh, so eré tí mò ń bá ẹ ṣe ó ti di gbogbo àrèmí fún àbí? Ẹ́?
Sorry sir, sorry sir.
Síkírù.
Sir.
I see. Ẹ jẹ́ kọ́. Àlọ́ mi. Lọ ra condoms wá fún mi. Rọ́bà dáàbòbò.
Ọ̀gá, ọ̀gá. Wọ́n ti mọ̀ ní pé ẹ fi ń sun. This calabash mímọ̀. Ẹ mi mélòó ni kí n rà?
Síkírù.
Sir.
Síkírù.
Sir.
So, mo ti di aláwàdà ẹ nìyẹn o. No, just tell me, ìjọ wo ni mo di aláwàdà ẹ? I see. Mo mọ̀ nǹkan tí màá sọ̀rọ̀ ẹ̀. Má worry, má change ẹ̀sìn. Á gbọ́ ẹ̀ tán.
Gbogbo rẹ̀ fọmọ kan, fọmọ kan, ẹ máa yọ ọmọ ọlọ́mọ jẹ́ ayé mi.
Sani ẹ.
Àwọn ọlọ́dẹ ni o.
Ọlọ́dẹ ni o.
Ẹ lẹ́kùn.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Mi gbọ́.
Ẹ ṣílẹ̀kùn, àwọn ọlọ́dẹ ni.
Ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣe kò sí?
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn náà.
À ń bọ̀.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, àwa ni.
Kí ló dé?
Látàárọ̀ láti wà ń ta tá à ń kanlẹ̀kùn, tá à ń kanlẹ̀kùn.
Security mi sí nínú jáde, kọ́kọ́rọ́ wa lọ́wọ́ ẹ̀ ni. Ẹ ṣe kò sí?
Ó wà o.
Bẹ́ẹ̀ ni o, àtàwọn láti wà ń ta tá à ń sọ yín, tá à ń wò yín, tẹ́ẹ̀sì kọ̀ tẹ́ẹ̀sì géètì.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin nìkan lẹ pa jẹnẹrétọ̀ ń gbogbo àdúgbò. Ṣé ẹ̀mọ̀ nǹkan ti múná dé ni? Ariwo jẹnẹrétọ̀ yìí ó ń disturb àwọn ará àdúgbò láàmú. Kò jẹ́ káwọn ọlọ́dẹ gan ká lè ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ẹ pa jẹnẹrétọ̀ yín.
Ẹ lọ pa jẹnẹrétọ̀. Àti pé tí ẹ tún waste epo ni.
Ẹ ń sun epo ná.
Ẹ ń ṣe epo náà ni.
Ẹ máa rí, màá sọ fún ọkàn pa ẹni tó yẹ kó pa kò sí lè ní apá. Ṣé kò jù ẹ lọ?
Ah, ó jù bẹ́ẹ̀ lọ o.
Bẹ́ẹ̀ ni o.
Ah, ó jù bẹ́ẹ̀ lọ. Òtútù mú ń ta.
Ó mú o.
Ẹ mọ̀ pé àtètè máa ń jáde. Ó dáa.
Káwọn lọ.
Ẹ gbà.
Ó dáa, ó dáa.
Ẹ̀mí àìrí. Ọmọdé burúkú, ọmọdé burúkú, ọmọdé bójú wẹ̀yìn, ó bójú wẹ̀yìn. Òjò kan ní ìrókò, òjò kan lolúwẹ̀rẹ̀ ń pani. Ọmọdé ò bá máa bójú wẹ̀yìn. Òpàlà ń bá ò dájẹ́, ó péjọ ò dájẹ́, ó pọ̀rọ̀ gidi bá ó wá káwọ́ kò rí. Ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Ohun ojú rí ẹnu kò lè sọ, ẹnu kò lè sọ. Yàrá ẹ̀, yàrá ẹ̀, yàrá ẹ̀. Ẹnu kò lè sọ, bẹ́nu sọ ojú kò lè rí, ẹ̀mí àìrí. Ẹ̀mí àìrí. Ẹ̀mí àìrí, dákun dákun dábọ̀ o. Ẹ̀bẹ̀ mo bẹ̀, jẹ́ kí n ráyé gbé. Má gbà láfíà ọkàn mi lọ. Torí ká má jìyà, aya má jìyà lọ́fà o. Má jìyà pẹ̀yìndà ó ta ni lọ́fà o. Inú jìyà oríkun ẹnìkan. Àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn òṣìkà. Ikùn òṣìkà o. Ààyè ẹ rọra ṣe. Ó ti ra ẹgbẹ́ ó yẹ kó sanwó òkúta. Ó ìràgàrà. Ohun ojú wa lójú ń rí. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ó fi gọ̀gọ̀ fà á, ó jọ́lé rẹ̀ lórí. Ó ti jọ́lé rẹ̀ lórí. Ikún jọ̀gẹ̀dẹ̀, ikún rèdí. Kò mọ̀ pé ohun tó dùn ló ń pa ni. Òkétédé gbá alátẹ ò káwọ́ borí. Ohun ojú ẹ lójú rí, lójú Egbò tí kò lè sàn. Egbò tí kò lè sàn. Wọ́n ní bó kúkú bá ṣú. Bó pẹ́ bóyá ìmọ́lẹ̀ á tàn. Ìmọ́lẹ̀ tí wọlé o. Òkùnkùn láti paradà. Ó ní láti paradà. Ọkàn mi ti mọ ìsinmi. Ó yẹ kọ́kàn rẹ ẹ kó mọ ìsinmi. Ìsinmi. Ẹ̀mí àìrí. Ọmọdé burúkú. Ọmọdé bójú wẹ̀yìn, ó bójú wẹ̀yìn. Òjò kan ní ìrókò, ìrókò. Òjò kan lolúwẹ̀rẹ̀ ń pani. Ọmọdé ò bá máa bójú wẹ̀yìn.
Ẹ̀dá ìmọ̀ láròpin o, ìyẹn ọ̀gá náà. Aṣọ́gà mọ̀ ṣe kí lórúkọ ẹ̀? Ọ̀gá wọn skibolo skiba. Lórí pé mo dà ń kò tà fún ọ̀gá ò lè máa dúró kí èèyàn sì máa dúró kó ṣe gírí. Bó sì jáwa ní ìsìn ọ̀gá mi bu ọ̀gá sọ pé gbogbo owó táwọn fún wa àwọn síndì kankan làwọn fowó kọ́ kí ó ní ogún ti Báyọ̀ ọmọ ẹ̀jẹ̀ gbogbo kọ́nà gbogbo kìsìnì nǹkan kan pálọ̀ lọ́gbọ́n ti bọ́. Àti wọ́n darí lọ́gá rẹ̀. Ẹ̀dùn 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 kó yóò jẹ́ pé gbogbo bí yóò tọ́gà ṣeré mọ́ lọ́gá sì wò pé káwọn gbọ́mọ ìlọ ilé ìgbafẹ́. Síndì bí n bá ilé mọ́ ìsì ọwọ́ gà sí sára rere. Olúwa mi, Olúwa mi, Isa, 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 Isa. Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o. Wẹ́kọ̀sà, wẹ́kọ̀sà, ọ̀gá, nígbà mo dé nísìn, mo gbá gbogbo ilẹ̀kùn tí ń bẹ ń bì, mo gbá gbogbo rẹ̀ pátápátá, ìgbó yìí máa pé àwọn mọ̀dàmú tẹ́ ẹjọ́ wọlé pé kí n tẹ́ fi n tẹ́ rán mi kí n fi jíṣẹ́ lẹ̀ fún wọn ìwà àwọn náà mo pé kó má sì jẹ́ pé kó má lọ rè jẹ́ pé àwọn mọ̀dàmú tí ìbínú lọ. Ẹ dákun, ṣé èsì pé mo ti pẹ́ dé?
Ó sick gan. Mi tẹ́ mọ̀ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n.
Sorry sir, sorry sir. Ọ̀gá, ẹ dákun, ẹ̀rẹ̀kẹ́ bí tí ẹrù rèé, ń tẹ́ rán mi rèé.
Jẹ́.
Ṣé ẹ̀? Ó dẹ̀ sọ̀rọ̀, ó jẹ́ kí ẹ̀rù bà mí náà. Kí ló ṣe?
Ẹ̀hẹ́n, ṣé mo tàn? Ọ̀gá ń fọṣọ. Ọ̀gá máa ṣe kínní dáadáa.
Ọ̀gá náà máa sásí.
Í burúkú bàjẹ́. Sórí ẹ̀yìn kíní kọ́ńdọ̀mù àbí kíní?
Kọ́ńdọ̀mù.
Èyí ò dà fún ọ. Sórí kíní ọ̀gá ò fún mi tí a bá kà lé ní èjì ẹ̀ta ẹ̀rin yóò tó mẹ́fà, páálí rẹ̀ mẹ́fà. Mẹ́fà lọ́gà kó fún mi. Èmi náà wá ṣe bí ọkùnrin. Mo lu mẹ́ta fún sí bí bẹ́ẹ̀.
Mo sọ náà, mo sọ náà. Ìjọ kí ní àná tí mo wá sínú ilé rẹ̀ yìí, òun rùn bí ìbí kú ni.
Dákun, kí n tiẹ̀. Ìwọ ló nílé ni. Kí n tiẹ̀. Sẹ́lẹ̀ rẹ ni. Sẹ́lẹ̀ rẹ ni. Ọgbẹ́ yìí tó tọwọ́ bọ̀ ìkọ́ tọwọ́ bọ̀ tó tọwọ́ bọ̀ jẹ́.
Kò sí wàhálà, o ti gbẹ lọ́rùn, gbogbo o ti gbẹ, gbogbo oúnjẹ tí wọ́n jẹ.
Ṣé gbígbẹ rẹ ni?
Oúnjẹ òjò lára rẹ. Gbà, báwo wá gbọ́wọ́ rẹ jì.
Ìlàgó lọ, kọ́ńtọ́ bá wọ̀n síbẹ̀.
Bá a sọ ni, gbogbo owó tí ń gbà náà ni mo àwọn ọmọ ìyá lẹ́sẹ̀ tí mo ní kó fún. Owó sì jọ lára rẹ̀.
Bọ́ba ilé kago tó tí ò lè favour rẹ, ọgọ́ sáàkì rẹ̀ dànù ni.
Gbà. Sórí, mọ́jọ́ lè wọlé o. Mọ́jọ́ lè wọlé o. Mo lè bá ẹ wọlé, màá lọ kó gbogbo abí rẹ wá. O, wọ́n lè rí
o. Ṣe kúkú gbà lọ́wọ́ mi kọ́ lọ rè kó fáwọn olè.
Ó dáa.
Ó rí àṣẹ.
Ọ̀rẹ́.
Ẹ̀yin.
Ó dáa, mo ti ń lọ wáyé.
I'm Benny. Yeah. I'm set. So, I'll see you later today.
Oh, so you're not going to eat? Tí mo ti set table kí n kàn dish oúnjẹ lókun.
I understand, but mo mọ̀ pé traffic àti máa pile up ńsìn, mi lè fẹ́ pẹ́ débi tí mo lọ. Don't worry. Máa jẹ everything lọ́sàn-án. I'll take brunch.
So mo kàn ṣe wàhálà lásán ni báyìí.
I know. Máa jẹ lọ́sàn-án náà tí máa dé. Mi ní pẹ́ dé, trust me.
Honestly, I like bó ṣe máa ṣe.
Come on, baby. Don't say that.
Okay.
Okay.
All right. Continue with your bribery.
I miss you.
You come and eat your food when you come back.
So you won't tell me you miss me too?
I'll miss you too, my darling.
That's my girl.
I love you.
I love you more. All right, there.
All right, darling. Ìgbà tí kì í ṣàfiṣe kéèyàn máa ṣiṣẹ́ ṣiṣẹ́ bí aago. You work too much. Láì ṣe workaholic. Oúnjẹ ni òṣù jẹ yìí. Èmi ò understand nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Oúnjẹ òun gan ò ní gbọ́ jẹ mọ́. Ẹni tó ń ṣiṣẹ́ gan ò jẹun. I'm tired.
Tí ìbá ń ṣe pé Olúwa ẹ̀ mọ́ gbàgbé pé ètò.
Bàtà mẹ́.
Ọ̀gá. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ bá.
It's okay, sir. It's okay.
All right, shoot it.
Okay, sir. It's the best for the matter.
Mo ní kó máa bọ̀, kó máa bọ̀, èmi àti ẹ̀ lájọ lọ.
Ẹlẹ́rìí mú di ọkọ̀ kẹ́ ẹ mú di ọkọ̀ wàhálà yìí. Ọ̀gá. Ẹ rìfáàsì. Ẹ wọ́n kọ̀ kẹ́ ẹ rìfáàsì.
Why tó ṣílẹ̀kùn?
Fún ta ni? Ṣé ìṣe kórè Aliyu ti burú ṣé? Aliyu jáde ní ìṣe kì í ṣe pé àwọn sílẹ̀kùn fẹ́ yàn kan.
Ṣé òun náà wà lótò rẹ̀? Wọ́n wá sílẹ̀ fún mi.
Ọ̀gá, kò sí èèyàn náà kọ̀ yìí. Ọ̀gá, kẹ ẹwọ́n náà kọ̀ kẹ́ ẹ gbọ́kọ̀ jáde, kò sí èèyàn bẹ́ẹ̀.
Máa bọ̀, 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 máa bọ̀,
Mo dára mi rí èèyàn, ọ̀gá, kò sí èèyàn bẹ́ẹ̀.
Mo ní kó máa bọ̀,
Yes, ọ̀gá.
Wọ́n
Dájú kí ni ilé dásì kankan, ilé dásì kankan.
Ìjẹ̀bi àwọn ìjẹ̀bi àwọn ìjẹ̀bi àwọn ìjẹ̀bi àwọn ìjẹ̀bi àwọn.
Wo mo kò help ẹ. Mo rí pé onírin ẹ, mo rẹ̀ help ẹ.
Mo ní kó máa bọ̀.
Mo ṣe ní tó máa yé mi yóò dá. Ẹ fọ́ tó máa yé mi yóò ṣe kọ́kọ́ fún ẹ. Mo assist ẹ ní mi ò lè wọlé.
Máa bọ̀.
Ọwọ́ náà mo lè wọlé.
Máa bọ̀.
Mo help ẹ ní.
Èmi àti ẹ̀ lájọ lọ.
Mo help ẹ ní. Mo help ẹ ní.
Bọ̀dá fẹ́ràn mi, ogun jókòó jẹ́jẹ́, ẹ sì fi ọwọ́ ara yín fa ogun wọlé. Abájọ tí ìwé mímọ́ fi sọ wípé níbo logun ti wá, níbo sì ni ìjà ti wá, bí kò ṣe láàrin yín. Àtìgbà tí ìyàwó yín ti wá fi ọ̀rọ̀ yìí tó mi létí láti ń wá àṣírí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti fi àṣírí ọ̀rọ̀ yìí hàn mí. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ikú ti yẹ̀ lórí ọmọbìnrin yìí. Àkọ́kọ́ ni ti ọlọ́kadà.
Ní kẹ́ dúró, a ní mi ò lọ́mọ sí. Ṣé fẹ́ ṣe mí? Ẹranko ni wọ́n bàbá yìí ṣá. Mo bá yẹn wọ̀ ọ̀kadà, wọ́n ti fẹ́ ṣe mí léṣe ń sìn. Gbà lọ́wọ́ mi. Èló ló jọ lójú ẹ̀?
50 àlè 200 àjọ sọ̀nà.
Iye tí mo fẹ́ san ni mo ti fún ẹ yẹn. Gbà.
200 lówó mi nà ó.
Lóòótọ́ lèmi àti ẹjọ́ sọ 200 naira. Bọ̀ ṣé ibi tí àjọ ṣàdéhùn kò máa gbé mi dé, ṣé bẹ́ẹ̀ la wà yìí?
Ó dára mi jókòó ká máa lọ padà.
Kémi jókòó kí wọ́n gbé mi. Pẹ̀lú ọgbọ́n dáadáa tó kàn wọnú gárọ́pì látẹ̀kọ́ ìwọ́n gbé mi.
Lọ́sùn ó lẹ jókòó.
Mi ò lọ mọ́, gbà lọ́ mi.
Olóyè lè.
Gbà lọ́mọ́ máa bẹ̀rẹ̀ pé sọ́dọ̀ bí wọ́n fi ti ẹ̀dá tẹ̀mí dúró jọ. Gbàjáde.
Ìdẹ́rẹ́ sọ líle.
Gbà lọ́ mi, ṣé ò lè gbá ni àbí kí ló ń ṣe é gan báyìí? Ó yẹ nà mí gbà ìdẹ́gbẹ́ mi fún ẹ lọ́tọ́ tẹ lọ́rùn. Nà mí, nà mí, nà mí, nà mí, nà mí, ẹranko. Ẹranko. Nà mí ò bá nà mí.
Ìdẹ́rẹ́ sọ líle.
Iye tí mo fẹ́ sọ nìyẹn.
Ìdẹ́rẹ́ sọ líle.
Olóòrùn fẹ́ àti ṣe wọ́ọ̀sì ẹ o.
Mi ò ní ṣe Mi ò ní ṣe anything.
Ṣe wọ́ọ̀sì ẹ. Ṣe wọ́ọ̀sì ẹ.
Mi ò ní ṣe anything fún yín.
Owó ò bá nà mí.
Wàá kó ní tí ọwọ́ ajé mi ṣe anything fún yín. Mi ò ní ṣe anything fún yín.
Ẹ̀rí bó ṣe rí níra.
Wàá kó ní tí ọwọ́ ajé.
Ṣùgbọ́n torí wípé ọlọ́kadà yìí jẹ́ ọlọ́kàn tútù ni ọmọbìnrin yìí ò fi bá ikú lọ. Ẹ̀ẹ̀kejì ni ti àwọn tí ó fẹ́ fi ipá bá ní àjọṣepọ̀, tí ẹ̀yin sì yẹ ikú yẹn lórí ọmọbìnrin yìí, tí ẹ fi gbé wàhálà wá sílé. Ṣé nítorí wípé ìyàwó yín rin ìrìn àjò ọ̀sẹ̀ 2 lẹ fi wá di wípé ẹ wá gbé ogun wá bára yín lé? Ṣẹ́yìn ò mọ̀ wípé awọ ẹni bá kú, èmèrè pọ́nbélé ni ọmọbìnrin yìí.
Bímpé, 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 ó wo ojú ọjọ́ ni ilé ti tó lọ.
Mo mọ̀ pé létí yà, ṣùgbọ́n mò ń wá ẹni tó máa ṣe ọlọ́kọ̀ mi ni.
Àmọ́ ọjọ́ ń lọ, lónìí ni kò ní dọ̀la. Ìràwọ̀ ìdájọ́ lẹ̀ kó sùnkè.
Ẹ ṣàánú mi sá. Jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ wo mi tún ní ṣe pé wọ́n láyé mi.
Arákùnrin fẹ́ràn mi, kò sí àánú lọ́dọ̀ mi bí kò ṣe lọ́dọ̀ Elédùmarè ọba. Ẹ mọ̀ tí a máa ṣe báyìí, a wọnú àdúrà lọ ni. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Alàgbà, kí ló dé tó fẹ́ dí mi lọ́wọ́ iṣẹ́ mi? Mi ò ṣáà dí ẹ lọ́wọ́ iṣẹ́ tiẹ̀. Ọ̀rọ̀ yóò kàn rárá o, kó má dà sí.
Ìwé wòlíì Àìsáyà sọ wípé ẹ̀mí Ọlọ́run ń bẹ ní ara mi. A sì ti fi àmì òróró yàn mí láti tú àwọn tí ó wà nínú ilé yìí sílẹ̀. Nítorí náà, jáde.
Mi ò sọ pé mi ò ní jáde. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ wípé ẹnikẹ́ni tí ó bá bu àìṣedéédé rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun tí a bá gbé ìkọ̀kọ̀ ṣe lórí òrùlé ni a ó tún fi hàn níta gbangba. Kí ló wá dé tí mo fẹ́ takò ọ̀rọ̀ Ọlọ́run? Mi ò sọ pé mi ò ní jáde. Ṣùgbọ́n dìgbà tí fẹ́ràn mi tó bá lọ fi ẹnu ara rẹ̀ sọ ibi tí mo wà fún ìyá mi, nítorí ìyá mi ń dààmú kiri. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹkún, òṣè, ìpayín kékeré, ìdààmú kò ní jáde nínú ayé fẹ́ràn.
Jésù Kristi, Jésù Kristi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ẹ bọ̀dá fẹ́ràn mi, iṣẹ́ kò fún wa láti ṣe o. Ohun tí a dẹ̀ gbọ́dọ̀ ṣe ní kíákíá ni wípé a gbọ́dọ̀ wá ìyá ọmọbìnrin rí láti jẹ́ kó mọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀. Iṣẹ́ gidi fún wa láti ṣe o. Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló pa Bímpé. Sọ̀rọ̀!
Rárá ma, ó kú sínú ilé mi ni. Ó kú sínú ilé mi ni.
Ó kú sínú ilé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ dá sí, àbí? Mo lè wá dá sí.
Ẹ̀rù ló bà mí. Ẹ̀rù bà mí ni. Ẹ̀rù bà mí ni. Ẹjọ́, ẹ̀rù bà mí ni. Ẹ̀rù ẹjọ́ tó lọ́wọ́ ẹjọ́ mà. Ẹ̀rù bà mí ẹjọ́ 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 mà ẹ̀rù ló bà mí ẹjọ́ ẹjọ́.
Mi ò bínú. Ẹ̀rù ló bà ẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Fún mi ní ìṣẹ́jú 2. Mò ń bọ̀. Mi ò bínú o.
Bí kò ní bọ́ bá kú sínú ilé mi ni ẹ̀rù ló bà mí. Mi ò lè jẹ́wọ́, mi ò lè jẹ́wọ́, mi ò lè jẹ́wọ́, mi ò lè jẹ́wọ́, mi ò mọ̀ mọ̀, mi ò mọ̀ mọ̀. Wọ́n láwọn mú kúrò mi sí báwo lọ, wọ́n láwọn mú kúrò mi sí báwo lẹ́nu mo ṣe. Mi ò lè jẹ́wọ́, mi ò mọ̀ mọ̀, mi ò mọ̀ mọ̀. Mo dáràn láyé mi báyìí.
Ọlábímpé, Mọ́rẹ́níkejì, Àdùkẹ́ mi. Ṣebí bàbá rajò adógún ọdún, bàbá Àjò àádọ́gbọ̀n oṣù. Ọkọ mi sọ fún mi, ìgbà wo gan-an ló fẹ́ dé? Pẹ̀lú ìrìn àjò àlọ́ ìdè tó lọ yìí. Ṣebí wọ́n ní ọmọ ẹni kú, ó mà sàn ju ọmọ ẹni nù lọ. Adúkẹ́ mi, ibo ló wà? Ibo ló wà? Mo ti wá ẹ, wá ẹ, wá ẹ, mi ò máa rí ẹ. Adúkẹ́. Mi ò máa rí Adúkẹ́, òde jọ̀ọ́ má ṣe báyìí fún mi, jọ̀ọ́ ọkọ mi jọ̀ọ́. Báwo ló bá ṣe dùn tó tí bá lè rí ẹni wákàtí, Adúkẹ́? Ah! Àbí ibo ni màá tún wá sí báyìí? Ibo ni màá tún wá sí?
Fẹ́ràn mi, fẹ́ràn mi, mo ní kó dúró síbẹ̀. Àkókò ti tó, èmi àti ẹjọ́ lọ lọ.
Èmi ò lọ o, èmi ò lọ o.
Awọ ẹni bá kú ni mí, awọ ẹni bá rìn sí ni mí pẹ̀lú. Lónìí ni kò ní dọ̀la, èmi àti ẹjọ́ lọ. Ilé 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 ilé.
Jésù Kristi. Olúwa, blood of Jesus, blood of Jesus, ah, Holy Ghost fire. Ah, ìran burúkú ò ní ṣẹlẹ̀ wa lórí, ìran burúkú ò ní ṣẹlẹ̀ wa lórí. Ah, a ò ní gbèrè ìtìjú. Ah, mo gbọ́dọ̀ rí brother Fẹ́rànmi. It is very very much important. I must see him. Yes, yes. Ah, Ọlọ́run, ṣàánú fún mi o, ṣàánú fọmọ rẹ, ṣàánú fọmọ rẹ, má jẹ́ kí àlá burúkú ṣẹlẹ̀ wa lórí o.
Darling. Darling.
Ronke Sirewa. Hello? Hello, Devon. Hello? Yeah, ibo ló wà?
Èmi ti bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ tipẹ́tipẹ́, mo ti lọ. Wọ́n fi mílẹ̀ fi mílẹ̀, mi ò mi lè máa bá òkú gbélé o.
Wo ni wáyé? Irú wàhálà wo ni mo fọwọ́ ara mi kọ́ra mi sí? Ìyàwó mi ti pack kúrò nílé. Ọlọ́run tó bá lè kó mi yọ ní ilé, mo tún jẹ́ ṣerú ẹ̀ mọ́. Takọ ni mo fẹ́ ro tèmi fún báyìí. Kí ló ṣẹlẹ̀? Ah, ṣé ká tán ni? Ah!
Bọ́dà fẹ́ràn mi. Èmi pásítọ̀ ni o. Ẹ ṣílẹ̀kùn. Ẹ ẹ ṣílẹ̀kùn. Ní orúkọ Jésù, mo bá ìwọ ẹ̀mí òkùnkùn tí ń bẹ nínú ilé yìí. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn. Kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo wọlé. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le tí ó sì lágbára ni. Ní orúkọ Jésù, ìwọ ilẹ̀kùn yìí ó yá ṣí. Ní orúkọ Jésù, ìwọ ilẹ̀kùn yìí ṣí. Ó yá, bọ̀dọ̀ fẹ́ràn, ẹ ṣílẹ̀kùn. Kí ló dé?
Pásítọ̀.
Kí ló dé? Pásítọ̀, kí ló ṣẹlẹ̀? Pásítọ̀, kí ló dé? Ta ló tilẹ̀kùn?
Pásítọ̀, mi mọ̀.
Ó ti yé mi.
Pásítọ̀, mi mọ̀ bẹ́ẹ̀ mọ́.
Ẹ dúró, ẹ dúró. Ẹ kí ló dé? Kí ló dé? Bọ̀dà fẹ́ràn mi.
Pásítọ̀.
Kí ló dé tẹ̀yìn náà ò lọ jẹ́wọ́? Ṣé mo ti sọ fún yín pé kẹ́ ẹ lọ jẹ́wọ́? Kí ló dé tẹ́ ẹ jẹ́wọ́?
Pásítọ̀, pásítọ̀, mo sọ fún yín. Mi ò mọ ẹnì kankan mọ́ ọmọdé yìí. Mi ò mọ mọ̀lẹ́bí mi, mọ fámìlì mi, mọ yẹn kankan. Kó ní mo ní kí n ṣe fún kó tó di pé ìṣòro mi èṣù yá mi lọ. Ẹ jọ̀ọ́ pásítọ̀, ṣàánú mi.
Bó ló ṣe máa le tó tó jẹ́ wípé ẹ wá ti ẹ̀dẹ́ nìkankan mọ́? Ṣé ẹ mẹ́ nìkankan mọ́?
Pásítọ̀, lórí ni mo ṣe, mo sọ fún ibi tí mo ti rí. Ẹ wò, mo dé ní ìsìn, ìyàwó mi ti páàkì kò mí. Kò ṣe bí wọ́n, pásítọ̀, ṣàánú ìjọ.
Ogun ńlá nìyẹn o.
Ẹ wò sá, pásítọ̀, ẹ kò fún wọn ní kí n kọ́kọ́rọ́ mọ́tò kí àjòkù mi.
Kó la fẹ́ lọ, kò síbi tá a fẹ́ lọ. Ogun ìgbùtú gbọ́dọ̀ ṣe nínú ilé yìí ni. Ẹ mẹ́ni kankan mọ́.
Pásítọ̀.
Ẹ ronú, ẹ ronú sí.
Ó dàbí pé pọ́ọ̀sì wà nílé.
Pọ́ọ̀sì?
Pọ́ọ̀sì wà nílé.
Níbo ló wà? Ọ̀yá, ẹ mú bọ́ta. Ọ̀yá, ẹnì kò sí nǹkan kan. Olúwa ti bá ogun èṣù nínú ilé. Ẹ tún rí mi. Ṣé bẹ́ẹ̀ yẹn lẹ ní ó wà ní ilé pé ẹ fi pamọ́ síbi kan? Ẹ wò, ẹ jẹ́ kó kàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Mo mọ̀ wípé pẹ̀lú agbára Ọlọ́run kò sí ní tí ó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn. Mo bá ìwọ ogun èṣù tí ó ń bẹ nínú ilé ìwé. Ó yá. Ẹ jẹ́ àwọn tó wà níbẹ̀. Ọlọ́run ṣeun, ogun ṣẹ́ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ṣe rí àwọn contact tá a rí, a fi lè trace address mọ́mì rẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe nǹkan kan kó tó di wípé a lọ. A gbọ́dọ̀ fi ọkàn mọ̀mọ́ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Torí wípé nínú ìwé mímọ́, Kristi jẹ́ kó yé wa wípé àti ọkàn ọba àti tìjòyè, ó ní ọwọ́ òun Ọlọ́run ló wà. Òun sì nílò bó ṣe wu òun. Mo mọ̀ wípé ní agbára Ọlọ́run á bá ojú rere pàdé. Ẹ jẹ́ á gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, Jehovah Jireh, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, ẹni ìbẹ̀rẹ̀ àti ẹni òpin, Alpha àti Omega. Olúwa, mo fi Ìwọ ọmọkùnrin yìí, mo wá fi lé ọ lọ́wọ́. Olúwa wa gbàkóso. Olúwa wa gbàkóso. Olúwa gbàkóso. Gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìrí tí ń dà láàmú nínú ilé yìí, Olúwa wa lè jáde. Olúwa lè jáde. Ìyá wa, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run ni. Ẹ má má rárò kan. Ṣé ẹ mọ̀ wípé àròkàn òun ní fẹ́ kún àsundà wá? Tẹ́ ẹ bá rò ó, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo bẹ̀ yín lórúkọ Jésù Kristi. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jìn, ẹ gbàgbé ẹ̀.
Pásítọ̀.
Ìyá wa.
Kí lẹ̀ ń bẹ̀ mí fún? Kò ní ìdí kẹ́ bẹ̀ mí. Nítorí èmi mọ ọmọ ọmọ tí mo bí. Ní ọjọ́ tí Àdùkẹ́ máa jáde kúrò nílé, alàgbà ìjọ mi ló pè mí. Wọ́n ní kí n ra oríṣiríṣi èso kí n fi ṣàdúrà kí láburú kankan kó má ṣẹlẹ̀. Wọ́n lè jẹ́ kó yé mi pé mo gbọ́dọ̀ gba àdúrà yẹn kí aago 9 kó tó lù. Nígbà tí mo dẹ̀ máa jáde, orí oorun ni mo fi Bímpé lẹ̀ sí. Àmọ́ torí pé ó jẹ́ ìrọ̀lẹ́ pátápátá ni wọ́n tó sọ mẹ́sẹ̀gì yẹn fún mi. Mo dẹ̀ wá lọ sọ́jà. Kí n tó dé látọjà. Ọkọ mi, ọkọ mi kúlé o. Bímpé, Bímpé. Bímpé, Bímpé, ibo lọmọ yìí gbà lọ? Ẹlẹ́dàá mi ò mà gbà mí. Ah, orí mi jọmọ́ máa burú. Ibo lọmọ yìí gbà lọ ní aago 6 kọjá? Ah, ó dáràn. Ẹlẹ́dàá mi jọ̀ọ́ ṣàánú mi o. Switch off kẹ̀. Ah, mo gbé. Ah, ah, eh, eh, eh. Ah, hey, Bímpé, ibo ló lọ o? Ah, hey, ẹ jẹ́ kí n bè lọ́wọ́, ẹ jẹ́ kí n bè lọ́wọ́ ìyá Súlè bí ó bá mi rí níta. Hey, hey. Hey, hey, Ọlọ́run ṣàánú mi o. Nọ́mbà ọmọdé yóò máa lọ náà. Ah. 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 Aago 9 máa ti kọjá. Aago 9 ti kọjá, Ọlọ́run. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Wọ́n máa jẹ́ kó rí mi gbàbọ̀dé Ọlọ́run. Ibo lọ́mọ irú Ọlọ́run? Ta ni máa pè? Ibo máa tún wá sí? Gbogbo dúpọ̀ mo ti pè látàárọ̀. Switched off, switched off náà ló sọ. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Má má jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí mi. Ibo ni màá wá sí? Ibo ni màá wá sí, Ọlọ́run? Ibo ni màá wá sí o? Ibo lọ́wọ́ ìlú. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi, má jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí mi o.
Tani, tani, tani? Ṣá gbìyànjú títí títí. Mo dùn sọ́tún, mo dùn sósì, kí láburú kó má ṣẹlẹ̀. Ẹ wá wo ibi tó já sí.
Ìyá wa, ẹ má sunkún mọ́. Mo nígbàgbọ́ wípé àbíkú ọmọ ò ní yálé yín mọ́. Torí wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Torí pé àwọn ọmọ tí Olúwa fi fún wa, a wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Nígbà tí Olúwa bá mú ìkólọ Síónì padà, yóò dàbí ìgbà tí à ń lálàá ni. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má sunkún mọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mi.
Tanu, who is the person at the door? Who is the person at the door? Tanu.
Kí Olúwa kí ó wà pẹ̀lú.
Àmín o.
Jehovah, Jésù Kristi
mímọ́.
Holy Michael, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, ọba ayérayé, ọba tó fojú ọ̀run ṣaṣọbora tó fi ilé ayé ṣe tìṣẹ́ rẹ̀, ọba mi ògòǹgò balẹ̀ ṣẹ́ra wùkẹ̀wùkẹ̀ ẹlẹ́rìí ìpè, agbára ń bẹ ẹ̀jẹ̀ Jésù o, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù o, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa o, a ti kọ́ wípé àyà yóò pa àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bójó sá jáde níbi kọ̀lọ̀fín wọn. Gbogbo ẹ̀mí àìrí, gbogbo ẹ̀mí òkùnkùn tí ó ń bẹ nínú ilé yìí, mo pa á láṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ jáde!
Àmín.
Ní orúkọ Jésù, ẹ jáde!
Àmín.
Gbogbo ẹ̀mí òkú tó wà nínú ilé yìí, mo pa láṣẹ ní orúkọ Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè, ìwọ ló ní pé kí a béèrè, òun ní ìwọ yóò ṣe fún wa, oníkà kànlẹ̀kùn, oníwọ yóò sì ṣe. Mo wá ń béèrè ní àkókò yìí, gbogbo ẹ̀mí òkú tó wà ní àyíká yìí, tó wà nínú ilé yìí, ẹ jáde! Kò ságbára tó dàbí ti Jésù, kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára lọ, agbára Jésù Kristi tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára lọ.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, Agbára tó jagbára lọ, kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ, kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ, kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi ló tẹríba pa afẹ́fẹ́ lóko, tẹríba lórúkọ Jésù. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi ló ní tẹríba fún afẹ́fẹ́ lóko, tẹríba lórúkọ Jésù.
Ní orúkọ Jésù. Ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ àti orúkọ tí ó dá ní bu ọlá fún. Ni mo ṣe máa dá ní kó níwá ìwà yìí, ṣùgbọ́n títí láyé ìkànnì òní wọ́n ti mí.
Ní orúkọ Jésù, jáde. Ní orúkọ Jésù, jáde. Ní orúkọ Jésù, jáde. Ní orúkọ Jésù.
Kí ló dé? Kí ló dé? Bọ̀dà fẹ́ràn mi, kí ló ṣẹlẹ̀? Bọ̀dà fẹ́ràn mi, ojú. Kí ló ṣẹlẹ̀?
Kò ríran.
Ah! Kò ríran. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ẹ bọ̀dà fẹ́ràn mi, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín. Ṣé ẹ rí gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ti ń dá láyé, gbogbo ẹ̀ ló ní ìjìyà. Òun ni Bíbélì fi sọ wípé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ṣé ẹ rí eléyìí tó ṣẹlẹ̀ yìí? Eléyìí tó ṣẹlẹ̀ yìí, àpá ló máa jẹ́ fún yín títí ayérayé. Òun ló fi dá wípé gbogbo nǹkan téèyàn bá ń ṣe kó fi bẹ̀rù Ọlọ́run sí. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú o, nínú ilé yìí kò sí tí ń jẹ́ ẹ̀mí àìrí mọ́, kò sí tí ń jẹ́ ẹ̀mí òkùnkùn, kò sí tí ń jẹ́ ẹ̀mí òkú mọ́, gbogbo ẹ̀ ti lọ. Ṣùgbọ́n mo fẹ́ fi rán yín létí wípé ẹ máa ṣe nǹkan fún àwọn èèyàn bí ìgbà tó jẹ́ wípé ẹ̀yin gan ò ní dọ̀là. Ẹ máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ wo ibi tó já sí. Ẹ tiẹ̀ jẹ́ ká dúpẹ́ wípé kò jù báyìí lọ. Tó bá jójú méjèèjì nǹkan, kí la fẹ́ máa bọ́ Ọlọ́run sọ? Ṣùgbọ́n Ọlọ́run tó wá sọ fún wa wípé nínú ìwé mímọ́, ó ní nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká máa dúpẹ́ eléyìí o. Tó bá jójú méjèèjì, kí la fẹ́ ṣe? Gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ẹ̀mí àìrí. Ọmọdé burúkú, ọmọdé burúkú, ọmọdé bojú wẹ̀yìn, ó bojú wẹ̀yìn. Òjò kan ní ìrókò, òjò kan lolúwẹ̀rẹ̀ ń pani. Ọmọdé ò bá máa bójú ẹ̀yìn. Òpàlà ń bá ò dájẹ́, ó péjọ ò dájẹ́, ó pọ̀rọ̀ gidi bá ó wá káwọ́ borí.